Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin dà? Ẹ ti sùn, ẹ má sùn, ẹ tètè jí, nítorí àwọn Fúlàní yìí tún ti threaten o ẹ pé bí olóyè Sunday Igbòho ṣà ò bá ti dáwọ́ dúró àti máa lé àwọn Fúlàní ẹ kúrò nílẹ̀ Yorùbá, pé kò sóhun táwọn máa ṣe ju pé káwọn lé gbogbo Yorùbá nílẹ̀ Haúsá kúrò àti nílẹ̀ Fúlàní. Àmọ́ àwọn arábí yìí, wọn rò dáadáa pé àwọn èèyàn wọn, wọ́n wọnú àwọn igbó wa, wọ́n pa àwọn èèyàn wa, wọ́n ṣe àwọn èèyàn wa léṣe. Wọ́n ti ṣe bẹ̀rẹ̀ látọjọ́ sí ẹ̀ tán, bẹ̀rẹ̀ ní Gàngán, tó wọ Ìwéré Ilé, tó wọ gbogbo ẹ̀, tó wọ Ògbómọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ o ẹ nítorí pé aláwọn tó jọmọ ọkọ dáadáa nílẹ̀ Yorùbá, Ààrẹ Amoruf ti dá wọn lóhùn o. Ẹ ní láti gbọ́ nǹkan tí Ààrẹ Amoruf sọ nínú fọ́nrán tí máa fi hàn yín. Kódà Ààrẹ Amoruf tún wá bá wa Yorùbá sọ̀rọ̀ ìgbésẹ̀ tó yẹ ká gbé ní kíákíá kíákíá kíá ẹ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa ti sùn àti rẹpẹtẹ, pàápàá àwọn tó wà lókè ọ̀yà. Ó láwọn ìgbésẹ̀ kan tó yẹ kí wọ́n gbé tèmi gan ṣe máa sọ fún yín. Àwọn Fúlàní yìí wá ń jábọ́ ẹ láì tiẹ̀ consider gbogbo iṣẹ́ ẹbí táwọn èèyàn wọn ti ṣe nílẹ̀ Yorùbá. Ẹ nínú fọ́nrán tẹ máa gbọ́, ẹ bá gbọ́ tí arákùnrin yẹn sọ pé àwọn try láti protect àwọn southerner kí àwọn èèyàn wọn kọ́ má bàa sunlé àwọn Yorùbá, nǹkan nǹkan bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Ọ̀rọ̀ yìí lágbára o, ọmọ Yorùbá. Bó ṣe wá rí báyìí, ó yẹ ká lo agbára òfin o. Bẹ́ẹ̀ ni, nígbà tá a léèyàn lórí àléfà, ṣé kò yẹ kó benefit wa? Ibi tó yẹ kí gbogbo wa náà ti ro gbogbo ẹ̀ pọ̀ rèé. Kò yẹ ká ní ẹni tó jọmọ Yorùbá ẹ lórí àga, lórí àléfà, kí irú nǹkan báyìí dẹ̀ ṣe máa ṣẹlẹ̀. Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ̀yin náà, ẹ wo bárakùnrin yìí ṣe ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́. Ẹ tẹ́ bá rántí pé ńgbà kan ti sọ pé àwọn ò ní kóúnjẹ wá sílẹ̀ Yorùbá mọ́. Èyí tó mú Amoruf sọ àwọn nǹkan kan tí mo fẹ́ kẹ́ gbọ́ yẹn, Ààrẹ Amoruf. Àmọ́ kẹ́ tó gbọ́ Ààrẹ Amoruf, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin yìí tó represent àwọn Fúlàní yìí, mo fẹ́ kẹ́ gbọ́ ohun tó sọ. Àwọn Northern Consensus Movement.
On this.
Well, Sunday Igboho, after his release, every Nigerian is aware he has threatened to send out all Fulanis that are in the six Yoruba states. And we have sent a message to him, and our message was clear that we will not tolerate that any longer. The last time he did that, we lost about 115 people. That was clear, and that was why the secret police went after him, and he has to cross over to Benin Republic, where Kama caught up with him, and he was arrested and detained. On his release, he's released another fresh threat, and we've sent a message back to him that if that has been done, we are law abiding. We don't kill or destroy properties. We try as much as we can to stop it. And that was why the former chief of staff to the president said he has given us a tap on the back. Because what we did, supply that we carried out, that
Àwọn people yìí, wọ́n mọ bọ́n yẹn ń ṣe PR, pàápàá ẹni tó gbẹnu sọ̀rọ̀ fún wọn. Tó bá lè jẹ́ pé a lè rẹ́ nìkan tó máa gbẹnu sọ̀rọ̀ fún àwọn ọmọ Yorùbá báyìí ni. Àmọ́ ibi tí problem wà ní pé tí wọ́n bá ti rí èèyàn kan tó gbẹnu sọ̀rọ̀ fún àwọn ọmọ Yorùbá báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí kó wàhálà, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n fẹ́ arrest ẹ̀, ìgbà kan àwo kan. Àmọ́ èèyàn kan ló jáde láàárín wọn èyí tó ń issue threat báyìí sí.
So we are telling him
Nítorí pé bí arákùnrin yẹn ṣe ń sọ̀rọ̀, tó ń fọgbọ́n sọ, tó ń pọn, tó ń sugarcoat ẹ̀, tó ń ṣe bí ẹni pé àwọn làwọn dá, pé àwa Yorùbá la dá. Ẹ̀rí bóyá ń pè.
Every single Yoruba man back to the southern state. That this is not a threat. We are known with our action. We don't say what we cannot do. Whatever we say, we do it. And we are not afraid because we are law abiding. Whatever we do, we do within the context of the law of the Federal Republic of Nigeria. That is certain. This is my message, or our message, back to Sunday Igboho if he tries that.
Òun lẹ ti gbọ́ yẹn o. Àmọ́ ìdáhùn ẹ̀ rèé ẹ látọ̀dọ̀ Ààrẹ Amoruf, ohun tí Ààrẹ Amoruf sọ lórí ọ̀rọ̀ yìí àti ohun tó yẹ ká ṣe, ẹ já gbọ́.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Àsìkò ti tó fún wa. Táwùsá bá ní ká máa kó bọ̀ nílùú wa, ẹ máa kó bọ̀, káwọn náà lọ́ọ̀lù wọn. Ó ní mo ṣe bẹ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu pé tó bá tiẹ̀ lè ṣoore yẹn fún wa, wípé yes, kọ́kọ́ ṣoore yẹn fún wa pé káwọn people yìí o, káwọn náà kí oníkálukú máa lọ lọ, kó kàn pín wa. But nǹkan tí máa sọ fún yín ni pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ nílẹ̀, mo fo ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan, ẹ máa lọ gbìn nǹkan. Nǹkan gbíngbìn làwùsá fi ń lérò pé àwọn lè là wá mọ́lẹ̀. Ṣe tí wàá gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń wọlé?
Ṣé búrẹ́dì náà fi gbin náà fi ṣe flour tẹ̀ ń jẹ? Sardine àti Milo tẹ́ lọ́ rà ní store, ṣé búrẹ́dì náà fi ṣe? Mò ń béèrè lọ́wọ́ yín ni o. Àmì ṣé flour kan náà fi ṣe ni, àbí ṣé iṣu àtàtà tó ń kó wá láti tòmátò tó ń kó wá láti Kánò òun náà fi ṣe búrẹ́dì? Bóyá mi ì tí ì ṣe kíní débẹ̀, nítorí pé nǹkan tó important ọmọ Yorùbá máa ń jẹ náà nìyẹn: àmàlà, ẹ̀bà. Iléeṣẹ́ gàrí pọ̀ lọ́yọ̀ọ́ ṣùà, ó pọ̀ lÓgbómọ̀ṣọ́, ó pọ̀ ní Kwara. Ọ̀pọ̀lọpọ̀ ń sìn system tó fi ń gbin oko. Mo rí nínú ṣé ní YSDM ni mo ti rí ni wọ́n ń fi àpò, wọ́n fi ń gbin iṣu sẹ́ńkùlé.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ tí ààrẹ Almoruf ń sọ yìí o. Àfi kó ní kálukú bẹ̀rẹ̀ sí padà sí agriculture. Agriculture ló lè ṣe, nítorí gbogbo agbára táwọn ará abẹ yẹn ní, táwọn Fúlàní yẹn ní náà nípa àwọn gbàtà wá, gbá wá, àwọn ń gbé carrot wá, oríṣiríṣiríṣi.
àwọn àjàjà àwọn kéékèèké bí 50 pounds yẹn, ẹ rà kẹ́gẹ́ Ó ní àwọn yẹ̀pẹ̀ tẹ́ bá ti dà sí, ẹ ti ṣùbọ̀ ẹ wọ́ ẹ̀ tiẹ̀, iṣu máa ma di ẹ kàn máa wọ́ ẹ̀ tiẹ̀ lóòrèkóòrè, iṣu máa jáde.
Kí ló ṣàwọn ọmọ Yorùbá táwa náà ò lè máa gbin nǹkan fúnra wa? Akúkú ti máa ń gbin nǹkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó di pé ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí gbé àwọn tòmátì tó ní fertilizer wá oríṣiríṣi àwọn ọmọ Yorùbá.
Potato wọ́n ti ń fàpò ṣe. Ta ló ń gbé ẹ lọ? Ẹ́
Àti pé lára strategy yẹn náà ni pé bí nǹkan ẹran màálù wọn tó bá ń ba èrè oko wa jẹ́, àwọn ò ní lè gbin nǹkan.
Ẹ̀yẹ wúrú kan bẹ́ẹ̀ wọ́n ti ṣe. Wọ́n ń gbin tòmátò nínú ilé.
And táwọn bá ti lè gbin nǹkan, àwọn máa rely lórí product wọn.
Tó o bá ní yard lẹ́ńkùlé ẹ̀ tẹ́ bá rí àwọn Yorùbá tó gbọ́n sí ọ̀pọ̀lọpọ̀ lójú ata tàtàṣé.
Ibi tí issue wà nìyẹn. Òun náà ni Ààrẹ Almoruf ṣe ń gba gbogbo èèyàn níyànjú tó jẹ́ ọmọ Yorùbá pé ẹ lọ́ máa gbin nǹkan sẹ́ǹkùlé yín.
Ẹ try, ẹ má máa lazy. Èmi àní ó ti rẹ̀ mí ò lè lẹ́ńkùlé. Lọ béèrè, lọ Google bó ṣe fi àpò gbin iṣu, bó ṣe fi àpò gbin potato, bó ṣe lè fi àpò gbin ẹ̀wà, bó ṣe lè fi àpò tó o lè fi gbin ẹ̀ kí ló pé tomato, tó lè fi àpò tó tún lè fi gbin ata rodo, tó lè fi àpò gbin àlùbọ́sà.
Ẹ jẹ́ á gbọ́ délẹ̀.
Ó ti ń ṣẹlẹ̀. Ìlú Yorùbá tó bíi mẹ́fà ni wá, a lè má tó wọn lóòótọ́ bọ̀. Nǹkan tí mo fẹ́ kó yé yín ni pé níjọ́sí tọ́lá àwọn ò ní gbóúnjẹ wá, ṣé wọn padà ta ló short? Ìlú wọn máa bàjẹ́ ni wọn bí wọn kú. Wọ́n lè máa kó lọ sí Nìjẹ̀ kó fi Yorùbá lẹ̀, torí nígbà wáṣẹ̀ wọn ò ká Haúsá mọ́ wa. Ṣebí 1960 náà dà wá pọ̀? Ṣé báwọn kan náà ti bí before 1960? Ṣé àwọn tó ti bí before 1960 ò sí lórí péjì tó wò mí ni? A ṣe nǹkan kan náà, kí ló dé tó yẹ pé a lè padà? Eléyìí ò nídìí pa à ń bára wa jà, a lè padà, ó simple gan.
Òun nìyẹn o. Àwọn ọmọ Yorùbá tó wá wà lókè ọ̀yà, the best tán lè ṣe lásìkò tá a wà yìí ni pé kán máa wá bọ́n ṣe máa padà wálé o. Ẹ olóyè Sunday Igboho Òòṣà, ó dà pọ̀ ti sọ̀rọ̀ nǹkan báyìí rí pé kí gbogbo wọn kán máa wá, nítorí èmi ò mọ nǹkan tó ń ṣe lọ́hùn o. Lóòótọ́ ẹ ó ṣeé ṣe káwọn míì ti kọ́lé síbẹ̀ kan ti ṣe, but tó bá ní ẹ̀mí wọn lò, nítorí àmọ́ ibi tọ́rọ̀ yìí ń lọ o, kó má bàa dàbí ẹni pé ó bá wọn lójijì. Òun náà làwọn ará bíi ti ń sọ yìí. The best thing ni pé kán máa bọ̀ ní South West, kán máa bọ̀ nílẹ̀ Yorùbá. That's the best tán lè ṣe fúnra wọn. Bọ́rọ̀ yìí dẹ̀ ṣe wá ń lọ yìí, ǹjẹ́ ìdánilójú wà pé ìjọba gan ṣetán ẹ láti ṣe nǹkan tí àwọn ilẹ̀ Yorùbá, táwọn ọmọ Yorùbá ń fẹ́ ẹ lórí ọ̀rọ̀ yìí? Nítorí ọ̀rọ̀ tó lágbára ni ò. Kí lèrò tiyín ẹ lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí? Remember to like, share and comment. Thanks for watching.